Ah, ọmọ Yorùbá, àwọn tó fún ní $12 million, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ o. Àwọn olórí burúkú ọmọ Yorùbá táwọn Fúlàní cabal tí wọ́n fún lówó, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní rally ground di gbogbo ilẹ̀ Yorùbá báyìí o. Ọmọ Yorùbá, this is a security alert. Mo sọ fún yín, mo ní kẹ́ fọkàn yín balẹ̀. Tẹ́ bá ti subscribe, tẹ́ ti tẹ notification button yín lórí channel wa. This is not a content creating platform. This is a platform of where you can hear intel and solid informations. Ọmọ Yorùbá, wọ́n tún ti gbọ̀nà míì yọ sí wa. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kọ̀ọ̀kan pé àwọn ọmọ Yorùbá agbọ́n nínú, agbọ́n níta. N tó tún wá jẹ́ kínú mi tún wá dùn jù, òun ni wípé àwọn olórí tọ́lọ́ máa ń fún àwọn ọmọ Yorùbá, wọ́n máa ń gbọ́ pérépérépérépérépérépérépérépéré. Nǹkan kíkan tó bá fẹ́ ṣe, wọ́n máa wo ọjọ́ iwájú: kí ló lè ṣẹlẹ̀, kí nìkan ilé gbì, kí ló lè ṣe, kí ló lè mọ̀. Now we are getting the advantage of doing that rally at home. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, ẹ tètè, this is a security alert. Ẹ tètè bá mi send fídíò yìí sí gbogbo ọmọ Yorùbá, gbogbo àwa tá jáde fún rally. This is a very important information. There are eight informations tí mo gbé wá báyìí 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 ta ní láti múlò with immediate effect. Ẹ ti jáde ni o, ẹ sì fẹ́ jáde ni o, this information is very very important. Ẹ má wò pé màá bí ló ń sọ. Àǹfààní tó wà nínú àṣírí nìkẹ́ múlò so that ẹ ní dẹran múso. Ọmọ Yorùbá, rally tá à ń ṣe, gbogbo ayé ló mọ̀ pé wọn ò fẹ́ jẹ́ ká ṣe, ṣùgbọ́n torí pé àwọn bàbá wa tó ń ṣíwájú wa, wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta. Mo ti gbọ́ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta ló ń rí nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Ẹ lè expect káwọn bàbá wa kọ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ yẹ máa wò wọ́n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi gan gbà tí wọ́n gbọ́ idea rally yẹn, I'm not okay with it, but now tí mo ti gbọ́ kúlẹ̀kúlẹ̀, tí mo ti rí àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, mo bẹ́rí fún bàbá Akíntóyè, mo bẹ́rí fún Chief Sunday Igboho, mo bẹ́rí fún gbogbo àgbààgbà Yorùbá. Ẹ lọ fọkàn yín balẹ̀, ọmọ Yorùbá, ẹ má rush. Bóyá èèyàn kan ló ń dúró ta o, bóyá èèyàn mẹ́ta ni o, very soon àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀, because we must always learn from our mistakes. Gbogbo ara wọn ti jọ́ kìnnà tá a announce pa fẹ́ lọ sí rally l'Ékòó ní July 3rd, tó di July 1st, tó wá ká bàbá wa Chief Sunday Igboho mọ́lé. Ẹ máa wò wọn lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Ọmọ Yorùbá, àwọn tó gba $12 million, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Kò dẹ́ ṣe l'Ékòó nìkan o, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, even Kogi, Kwara, they are involved in this deal and they are all paid. Owó ẹ̀mí gbogbo wọn ni wọ́n sọ fún wọn, because kò sẹ́ni tó gbà less than 1 billion wọn náírà. Twelve $12 million la gbọ́ pé wọ́n gbé fún, I think it's each state tàbí each, ó ṣàní bọ́ ṣe pín owó yẹn ṣá. Owó ẹ̀mí ló san fún wọn. Ìyẹn ní ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta, àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí, wọ́n sign MOU pẹ̀lú àwọn Fúlàní, memorandum of understanding àti attestation. Gbogbo alamọ nǹkan táwọn kan yẹn túmọ̀ sí. Ẹni tó bá ti sign irú ẹ̀, ibi tó bá já sí ló já sí. Wọ́n tọwọ́ bọ̀wé pẹ̀lú àwọn Fúlàní. Can you imagine that? Àwọn Fúlàní ni wọ́n gbọ́dọ̀ tọwọ́ bọ̀wé pé in case tẹ́mi wọn bá bá a lọ, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mi ò ní ṣẹlẹ̀. Lára àwọn tó máa ṣẹlẹ̀ ní pé tẹ́mi wọn bá bá a lọ, dandandandan ọmọ wọn ọkùnrin kan gbọ́dọ̀ take over immediately. Lára ohun táwọn náà dẹ̀ sọ fún wọn ni wípé ìyà ò gbọ́dọ̀ jẹ family àwọn táwọn bá tiẹ̀ padà kú. Can you imagine, nílẹ̀ Yorùbá ní 21st century, nǹkan sì máa rẹ́ni tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? O fẹ́ bà tìran ẹ jẹ́ nítorí owó tí o ò rí rí, tí ìran ẹ kankan ò gbóòórùn ẹ̀ rí. Kí l'assurance Pé owó yẹn gan wá pé wà nọ́mbẹ̀, àbí kò ń ṣe olóṣèlú, kò ń ṣe politician. Ẹ fi gbogbo àwọn ará wájú fi kọ́gbọ́n. Kábíyèsí Elédùmarè, ohun tí mò ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí. It's happening now, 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 now. This is life. Ọmọ Yorùbá, ǹjẹ́ mo tó ní kọ́kọ́ ṣe mọ̀ pé àwa ń ṣe rally ilé sílé? Ah, kábíyèsí Elédùmarè, ìbà ẹ bàbá Akíntóyè, ìbà ẹ lọ́nà 1 million. Wọ́n sọ, wọ́n ní ẹni tó bá pé ọ̀jọ̀gbọ́n òun ṣèkọ́ tá à ń fowó rà. To be a professor is not easy. Mi sọ àwọn tó ń jẹ́ professor by title tàbí professor by compensation àbí professor by money. Irú àwọn bàbá Akíntóyè, ẹ̀ mọ̀ pé professor tiwọn, professor tó jiná ni, professor tó lè defend ara ẹ̀ anywhere in the world. Strategy tí wọ́n gbé wáyé, ah, kábíyèsí Elédùmarè, òun ló kọ́ńkà nǹkan tí àwọn wòye táwọn wòye yẹn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe lè ní ìsìn. Ẹ lè believe pé àwọn Fúlàní olórí burúkú yìí, wọ́n ti rán more than 500,000 T-shirt ti Yorùbá Nation. Ǹjẹ́ lè believe? Can you believe that? Mo ṣáà wò pé kí ló lè fà á tí bàbá fi sọ pé ká má wọ aṣọ Yorùbá Nation, ká má wọ aṣọ funfun ní ká wọ̀. Mo ro ọ̀rọ̀ yẹn, mo rò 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 rò, mi ò rí rò, but now I get it. Aṣọ Yorùbá Nation, wọ́n ti rán, ó ti kúnlẹ̀ bám, wọ́n ti fún wọn ní kásítà. Owó tó fún wọn, wọn ò fọwọ́ kan o. Òṣùwọ̀n fi ṣùgbọ́n tí mò ń sọ yìí o, gbogbo arrangement tí wọ́n tún make, àwọn Fúlàní cabal tó gbéṣẹ́ fún wọn ni wọ́n tún take care ẹ̀. That money is just there for every one of them. Ó ní bó ṣe pín, tí mo dẹ̀ mọ̀ pé kò sí ẹni tó máa gbà less than 1 billion wọn, if not 800 to 500 million. Now wọ́n náà máa wọṣọ yẹn, wọ́n á wá máa rìn bọ̀, wọ́n á pàdé wa, wọ́n máa pariwo, "Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà." Iṣẹ́ yẹn tẹ̀síwájú. Bàbá Akíntóyè, bàbá wọn á bẹ̀rẹ̀ sí ní kí sàdánkátà àwọn bàbá wa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pọ́n wọn lé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ni pé Yorùbá Nation do or die. Àwọn náà ti lọ mobilize àfiṣú àtẹ́bá rántí nígbà tá a lọ sí United Nations tí a lọ ń fẹ̀hónú hàn. Ṣe rántí gbèsè tí olórí burúkú Buhari yẹn gbégbà yẹn, tó rán àwọn èèyàn lọ sí Amẹ́ríkà lẹ́sẹ̀kẹsẹ̀, tó gbé àwọn èèyàn dìde, tó ní kọ́kọ́ aṣọ Nàìjíríà fún wọn àti fìlà àti flag tó máa káńtà nǹkan tá à ń ṣe? Ṣe rántí? Kí inú mi dùn pé kò tí ì pẹ́ jù. Exactly the same thing wọ́n fẹ́ ṣe nísìnyí, but ìtọ́wọ́ fẹ́ ṣe nísìnyí yẹn, ó wá wà very very dangerous. Ọlọ́run dẹ̀ ṣe àwọn bàbá wa, Ọlọ́run fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti la gbogbo sí situation kọjá. Ìgbàkigbà tí bá rántí pé olóyè Sunday Igboho, pé leader wa ni wọ́n, Professor Banji Akíntóyè leader wa ni wọ́n, ọkàn mi máa ń balẹ̀. Mo fi Ọlọ́run àlàyé búra fún yín, kò sígbà tí máa rántí àwọn bàbá yìí tọkàn mi ń balẹ̀. Ọlọ́run nìkan lọ́ba tó ń fini lọ́kàn balẹ̀, ṣùgbọ́n àwọn bàbá yìí, they are doing wonderful, torí pé wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Now, ọba jẹ́ ká mọ̀ wípé tá a bá ti rí irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, bóyá tó ń rìn bọ̀, bóyá wọ́n ń gbé mọ́tò bọ̀ náà, kò ṣe lẹ́kọ̀ọ́ nìkan o, ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ìgbèríko, ẹ mọ̀ pé àwọn olóṣèlú wọ́n rówó ṣe, àwọn Fúlàní wọ́n kò sí iye tó fẹ́ ná tí wọ́n ní. Àwọn ń jí owó láti lè máa fi ṣe gbogbo nǹkan tá à ń sọ yìí ni wọ́n ti ń ṣe bọ̀ sí more than 60 years. Látìgbà tá a ti gba òmìnira làwọn Fúlàní ni wọ́n ti ń play against intelligence wa. Ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé we now have leader.
Have leader. We got some few leaders now. Wọ́n ní tá bá ti rí anybody tó ń lo, tó wà lórí mọ́tò, tó ń play speaker, tó ń pariwo Yorùbá Nation, tó ń pariwo kìnnìkan kìnnìkan, wọ́n ní kó tó dọ̀dọ̀ wa, ká sọ fún lára àwọn èèyàn wa kọ̀ọ̀kan tí wọ́n lè má wá sọ Yorùbá Nation, kọ́kọ́dọ̀ gbọ́ lọ sáàrin wọn, kó bá wa fojú wò wọ́n. Ṣẹ́ni tá a mọ̀ wà láàrin wọn? Ṣáwọn tó máa ń lead rally wà láàrin wọn? At least gbogbo ara mọ́ra wa. Yes, tí bá bí bó ṣe jẹ́ Ògùn State ni mo wà yìí, tí n bá dé rally ground ní Ọ̀ṣun, mo mọ̀ àwọn tó jẹ́ kó wà ń bẹ̀. Tí n bá dé rally ground ní Ògùn, mo mọ̀ àwọn tó yẹ kó wà ń bẹ̀. Tí n bá dé rally ground ní Ọ̀yọ́, mo mọ̀ àwọn tó yẹ kó wà ń bẹ̀. Tí n bá dé rally ground ní Ọ̀ṣun, mo mọ̀ àwọn tó yẹ kó wà ń bẹ̀. Oǹdó, mo mọ̀ àwọn tó yẹ kó wà ń bẹ̀. Èkìtì, mo mọ̀ àwọn tó yẹ kó wà ń bẹ̀. Kogi, mo mọ̀ àwọn tó yẹ kó wà ń bẹ̀. Kwara, mo mọ̀ àwọn tó yẹ kó wà ń bẹ̀. Àmọ̀ra wa. Tá bá ti wá wò rárá, tá bá ti ráwọn tí ó jẹ́ kó wà ń bẹ̀ láàrin wọn, lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ gbogbo yín tẹ wà ń bẹ̀, ẹ sáré gbé fóònù yín sí Facebook Live, ẹ bẹ̀rẹ̀ sí ní record, kẹ bẹ̀rẹ̀ sí ní pariwo lé wọn, kẹ make sure pé ojú wọn show. Àwa gan dẹ̀ máa fly drone lẹ́sẹ̀kẹsẹ̀, tá máa make sure pé they are all captured. A máa make sure pé a rí gbogbo wọn record. A mọ̀ pé tó bá ipa tí ń bọ̀, iṣẹ́ àwọn ti já, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sá lọ. Ṣùgbọ́n tíṣẹ́ ò bá já, tó lọ wọlé sí wa láàrin, a kò máa dá àárín méjì. Ẹ̀kọ́ rí tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn slang kan tẹ́ mọ̀ lára wọn. Àwọn cultist wà láàrin wọn, àwọn political thug wà láàrin wọn, kódà àwọn ọlọ́dẹ tó gbójú, tó dáńtọ́, tó níṣọ̀pọ̀nà ògùn ó wà láàrin wọn. Is combination of them. Báwọn tó jọ́mọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bọ́ bá ṣe ń pariwo báyìí, tó ń yìnbọn, tó ń pa àwọn èèyàn, bẹ́ẹ̀ làwọn political thug náà máa pariwo Yorùbá Nation, ọmọ Ìgbòho ni wá, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú, kíní kan, just like irú kan tó ṣẹlẹ̀ ní ọjọ́ tájọ́ kìíní àná. Mo kàn fi ẹ́ ṣàpèjúwe ni o, tí bróda wa Saoty tó ń pariwo àwílẹ̀ ọba tẹ́ntẹ́ kọkọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀, mo kàn fi ẹ́ ṣe example ni. That is exactly what they are going to do now. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn olórí tó jẹ́ pé àwọn ló move ọ̀rọ̀ original Yorùbá Nation. Wọ́n á wá máa gbogbo tó ń ṣe yẹn, wọ́n á wá máa ṣe lórúkọ àwọn bàbá yẹn. Wọ́n á máa pariwo, wọ́n á máa ju aṣọ Yorùbá Nation káàkiri, wọ́n á máa fọ́n káàkiri, wọ́n á máa ṣe gbogbo ẹ̀. From there, á wá di wípé wọ́n label wa as adàlúrú. Ohun tó ṣe fáwọn ọmọ Ìgbò, wọ́n wá lè rí ṣe fún wa. Ṣe ráwọn tí wọ́n máa play orin bọ̀ yẹn, àwọn kọ́ làwọn tí wọ́n fẹ́ yìnbọn. Àwọn tó fẹ́ yìnbọn, tó fẹ́ da ìlú rú, wọ́n ti wà ní gbogbo strategic point wọn. Ohun tó kàn ń dúró dè ní wípé kí population wa increase, kó wá ṣíná. Òun la fi sọ fẹ́yìn tẹ̀wá ládùúgbò pé ẹ jẹ́ kí population yín kó pọ̀. Ó ní kálukú ṣe kí ni, kó má kọjá àdúgbò ẹ̀. Ẹ̀yin náà ẹ wò, ojoojúmọ́ làwọn olórí burúkú ni wọ́n change strategy just because hard work tèmi àti yín jọ ń ṣe. Èmi ń tú àṣírí, mò ń pariwo síta. Ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀ ń comment, ẹ̀ ń share fídíò yìí káàkiri. Àwọn nǹkan tó ń ràn wá lọ́wọ́ lélẹ̀ tí rally tá à ń ṣe tó sì fi ń tẹ̀síwájú. Tó bá ti di pé à ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ share ẹ̀, tẹ́ ẹ̀ comment, tẹ́ ẹ̀ like ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ káwọn àjọ àgbáyé mọ̀ wípé àwọn tó wà ìjà. Kódà tó bá ti di pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, mo bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé tí satellite àwọn international communities tó bá pick àwọn group wa tó ń jà, kọ́ mọ̀ pé wọ́n ń ṣara wa o, wọn kì í ṣe ara wa, torí àwa ò ní jà láéláé. Ẹ̀ẹ́dẹ̀ ní ọmọ Yorùbá Nation ọkàn kó gbé ìbọn dání àbí kó gbàdá dání. No, all our rallies are always peaceful. Yes, a kì í lò bọ́n, à ń lo àdá, à ń lo anything, àfi tá a bá invite àwọn Àgbẹ̀kọ̀yà bí àwọn vigilante, So Safe Corps, Ìfẹ́lódùn, nǹkan ẹsẹ̀ntẹ̀yà, òun lẹ máa rí táwọn kọ̀ọ̀kan máa tó máa secure wa dẹ̀ ni.
So that káwọn kan má lè hijack rally yẹn. Lára àwọn ìdí tá a ti máa ń make sure pé àwọn local security wa, wọ́n wà on ground tá a bá fẹ́ ṣe rally rèé, because àwọn èèyàn kan ní kọ̀rọ̀ kan, wọ́n lè fẹ́ hijack ẹ̀, pàápàá jùlọ ìsìn tí wọ́n rí wípé bàbá wa olóyè Sunday Igboho is not on the rally ground, is not involved. Kò sí nǹkan tí wọ́n ní dán, kò sí nǹkan tí wọ́n ní dánwò. Tó bá ti rí i pé kò sí Ìgbòho láàrin wọn jàre, ẹ kàtàrí kò ń ṣèṣì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Wọ́n ti máa ń plan kìíní yẹn tipẹ́tipẹ́, but ìbẹ̀rù ejò já tejò mọ́lẹ̀. Ah! Ìbẹ̀rù ejò ló ń já tejò mọ́lẹ̀. Ọmọ Yorùbá, kó tó di pé máa tẹ̀síwájú, ẹ ká sáré díẹ̀ ka ìpolówó ọjà. Ká tó wá dẹ̀ ka ìpolówó ọjà, kẹ́ má gbàgbé rally tó ń lọ yìí, àwa media need the support yín, pàápàá jùlọ let me speak for my own self àti fún National Pulse. Ẹ̀yin tọ́lọ́ bá bùkún fún tẹ́fẹ́ support movement, ẹ bá wa send ẹ̀ sọ́dọ̀ bàbá Ọláyọmí Kóìkì. Anything tó bá ń lọ sọ́dọ̀ wọn, ó máa kárí gbogbo ilẹ̀ Yorùbá. Èmi ọmọ yín náà máa beat ẹ mọ̀ pé kàn lè fáwa media kọ̀ọ̀kan lẹ́yìn ohun tí ẹ̀yin bàbá wa tẹ bá fi support àwa personally, tẹ fi ràn wá lọ́wọ́, òun náà làwọn náà máa lè fi ràn àwọn team wa lọ́wọ́. Yà òun la máa lè fi support àwọn team wa tó máa jẹ́ káwọn crew wa kí wọ́n ríṣẹ́ ṣe. Ìbẹ́yìn náà rí kẹrí drone tí mo fi hàn yín. Àwa mọ̀ pé irú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀. Tẹ bá rí ẹ kẹrí pé mò ń pariwo fún yín pé I need the drone, we need more drone, we need this, we need that, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rò pé bí arọ́là ń pa ọ̀kan tọ̀nà because they believe we are lying. Ẹ̀yin tẹ̀lẹ̀ tí ń fojú wò pé rally wo ni wọ́n ń ṣe, ẹ máa wo tó ń bọ̀. Ẹni tá a bá máa gbéyàwó wá bá kì í garùn. Gbogbo yín náà lẹ́rí rally tí mo kọ̀ fún àmì fún yín lánàá ẹ̀ kí adìkẹ́ lè mọ̀ pé kò jẹ́ ṣeréṣeré. Gbogbo àwọn a lot of drone ló ti wà lẹ̀ tá a máa fly, tí gbogbo a máa fojú ara wa rí, tí ò ṣe pé wọ́n ní tí ò ṣe wọ́n ní wọ́n máa tàn fún yín sí ẹ máa rí. Sẹ́yìn náà rí bóyá wà ó ya wèrè tó débi pé sẹ́yìn, it can fly 60,000 above the sea level. Á dẹ̀ máa capture everything clearly. We need more of it. Ṣẹ́yìn báyìí, it can fly 60,000 above the sea level. Ó lè kọjá ibi tí plane dé, á dẹ̀ máa capture everything. It's a drone like satellite, ká sọ pé mini satellite ni, because ó máa capture no matter the height. Ó máa capture everything. Á capture ẹ̀ bíi pé ó wà níwájú ẹ̀ gangan ni. Ó dẹ̀ máa clear sound nìkan ni kò kàn ní pick. Tẹ̀lé bàbá àwọn ọmọ Yorùbá Nation náà, àwa ò kọ̀ fẹ́ a fẹ́ jagun tó ọmọlúwàbí ni wá. Ìdí nìyẹn tá a ṣe ń lo diplomacy. Àwọn kan sọ ṣé láti ta fẹ́ ṣe náà lélẹ́yìí. Ẹ fọkàn yín balẹ̀, ẹni à ń gbéyàwó wá báwo ń garùn. Lówe lówe làlùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́. Ẹ lọ fọkàn yín balẹ̀. Gbogbo ohun táwọn bàbá wa ń ṣe fún àǹfààní àwọn ọmọ Yorùbá náà ni. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ fún wa support, ẹ support àwọn ọmọ yín. Mo sọ fún yín pé mo fẹ́ ṣe studio. A lot of time ni mo ti bẹ̀ yín, bàbá àtìyá wa, ẹ support wa. Ẹ bá wo Masbi TV ní ìràn, ó jẹ́ kí information yìí ti jáde látàárọ̀ kùtùkùtù. Ẹ̀yin náà gbà tẹ̀ ẹ̀ṣẹ̀ ń wò, fóònù ẹyọ kan la fi ń ṣiṣẹ́ bíi 10. Ó kéré jù, ó yẹ kí n ní fóònù bíi mẹ́ta sí mẹ́rin níbàyìí. Ó kéré jù, ó yẹ kí n ní desktop kan tó jẹ́ high quality graphics card àti laptop high quality graphics card. Gaming laptop ló dáa fún nǹkan tá à ń ṣe yìí, à á lè fi stream perfectly.
Débi pé a máa ṣó Oǹdó, a máa ṣó Èkìtì, a máa ṣó Ọ̀ṣun, a máa ṣó Ọ̀yọ́, a máa ṣó Ògùn, a máa ṣó Èkó at the same time. A lè ṣe, ó possible dáadáa tí material bá wà. Ẹ dẹ̀ má gbàgbé, mo sọ, mo ní ohun tó bá ti jọ mọ́ electronic, mi ní gbà lọ́wọ́ anybody. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra drone fún wa, ẹ lọ wo iye tó ń tà, á máa rà á, á dẹ̀ fún yín ní proof pé a rà á. A ní lè gba drone tàbí anything lọ́wọ́ anybody tó bá ti jọ mọ́ electronic. Lára information tá a receive nìyẹn, because tracker lè wà nínú ẹ̀. Ẹ má bínú, èèyàn burúkú ti bèèyàn rẹ jẹ́. I know a lot of people ni wọ́n lówó tí wọ́n lè fún wa, but àwọn kan ti balẹ̀ jẹ́ kọjá yìí. Mélòó la fẹ́ sọ? Ṣùgbọ́n inú mi máa ń dùn pé látìgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, kò sẹ́ni tó lè sọ pé òun trace ₦1 owó Yorùbá Nation wá sínú account mi, lẹ́yìn ẹ̀yin ìyá àti bàbá wa tẹ̀ ń ṣàtìlẹ́yìn fún Masbi. Masbi gbà fi oúnjẹ sílé, Masbi gbà fi romi, Masbi gbà fi ṣe kinní kan. Kò sẹ́ni tó lè sọ pé òun kówó ńlá kan fún mi kí bóun fi ṣe kankan tí mo gbówó sàlàbí kankan. Kì inú mi máa ń dùn, orúkọ mi ò bàjẹ́. Tàwọn tẹ bá rí tó bá ń sọ negative nípa Masbi, àwọn tí wọ́n mọ Masbi ni, tí wọ́n tiẹ̀ mọ èèyàn tó jẹ́. Ṣùgbọ́n tíṣẹ́ tó iṣẹ́ tọ́lọ́run ń lò láti ṣe tó ń wọ́n, ṣùgbọ́n kò wọ́n ẹlẹ́dàá wọn tí wọ́n lè ṣe. Ẹni tó dẹ̀ ń ṣe tó yẹ kẹ́ súnmọ́ àkọ́wá kínní tàbí fèkọ́ ìran wà tàbí báwo nìkan yìí ti jẹ́ ìṣàlàyé fún wa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní criticize àwọn ọmọ Yorùbá. Ẹ ká lọ gbérù wà bẹ́ẹ̀ kalẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. God bless you, Sunday Igboho. Now, ẹ ká bọ́ sí ẹ̀ka ìpolówó ọjà kí a ká tó kán lu agbami ìdìbò tó kàn. Ẹ dé ẹ̀ka ìpolówó ọjà. Káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Mo mọ̀ọ́mọ̀ máa pe nọ́mbà yẹn fún yín nítorí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa là níbi tá a lè lọ láti lọ dira. Ìwọ tó bá ń wojú Ọlọ́run fọ́mọ, o wojú Ọlọ́run fún ìyàwó àbọ̀kọ, o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ ṣẹ̀bẹ̀ àwọn àgbà, o fẹ́ rúbọ ayé, anything spirituality, ẹ pe nọ́mbà bàbá Máyégún. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jẹ́rìí síṣẹ́ rere tí wọ́n ń ṣe. Ẹ̀yin náà ẹ pè wọ́n kẹ́ jàǹfààní ẹ̀. Wọ́n gbé ètò yìí kalẹ̀ so that wọ́n á lè jẹ́ ìrànlọ́wọ́ fáwọn ọmọ Yorùbá. Kódà ẹni tó wà lókè òkun, wọ́n ń ṣiṣẹ́ tó ń pọ̀ lára tí wọ́n dẹ̀ fi ránṣẹ́ sí wọn. So that is that about that. Ẹ ká padà sí back to business. Lálàkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa pín fídíò yìí. Ọlá Ọlọ́run, ọlá yín, torí tó bá pẹ́ bá yín ṣe fídíò yìí, ẹ ò pín ni, gbogbo àwọn àṣírí tó ń tú yìí, àwọn tó ń ṣe rally ò ní mọ̀. But bẹ́ẹ̀ ń share fídíò yìí, èmi fara mi pé no and try. Lágbára Ọlọ́run, ojú ìjọ ti gbogbo wa ni o. Now, this is the next one. Gbogbo wọn ti lọ wà ní strategic point wọn, débi wípé wọ́n ń retí kí population wa pọ̀, then wọ́n á kọ́ bẹ̀rẹ̀ sí ní gbà sí fún wa. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbà sí fún wa tán, wọ́n á wá sọ di riot. Tó bá ti wá di riot, state government á take over.
Kódà wọ́n lè declare state of emergency, wọ́n lè declare whatsoever, wọ́n wá present wa bíi bandit àbí bíi terrorist. No, we will not make that, we will not let that happen. Àní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ìyẹn ni pé, so báwo ni ò ṣe ní ṣẹlẹ̀ ni pé àwọn tẹ bá ti rí tó ń pariwo bẹ́ẹ̀ yẹn, tẹ́lẹ̀ rẹ ní kọ̀ọ̀kan tó sẹ́ni ta mọ̀ láàrin wọn, tẹ́ni ta mọ̀ kó bá wà gan, ẹ gbìyànjú ẹ pe nọ́mbà mi, ẹ dárúkọ ẹni yẹn fún mi. Tó bá wà náà tó make irú arrangement bẹ́ẹ̀ fún àjẹkẹ́ mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láti òkè àjẹkẹ́ mọ̀. Now, another thing rèé, kábíyèsí Elédùmarè, ṣe rí nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe nísìn, wọ́n ti plan kínní láti ìgbà ayé Buratai, látìgbà tí Buratai ti jẹ́ chief of army staff nígbà ayé Buhari ni wọ́n ti fẹ́ lo system yìí. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa ní àwọn olórí tó dáa, tó ń fimú fínlẹ̀, tó ń wo wájú, tó ń wo ẹ̀yìn, tó ń wo ọ̀tún, tí wọ́n ń wo òsì, tó jẹ́ kọ́mọ Yorùbá ọ̀kan wọ wàhálà débi tó máa lọ máa gbé àwọn èèyàn wa nílé. Lára plan wọn nígbà ayé Buhari ni wípé tó bá ti di wàhálà, ọmọ pé táwọn bá kójú wọlé fún wa, ọmọ pa máa defend ara wa, ìjọba máa da sójà síta. Tara àwọn sójà tí wọ́n dà síta, ọ̀pọ̀lọpọ̀ wọn náà àwọn Fúlàní yìí. Tó bá máa mú wọn á mú, tó bá máa padà nù wọn á pa wọn, á ní àwọn tí wọ́n jọ ń jà ló pa wọ́n. Tó bá ti wá kó wọn lọ, ǹjẹ́ mọ tí wọ́n máa ṣe? Àwọn tó bá pa wọ́n á pa wọ́n. Àwọn tí wọ́n bá pa tó kó lọ sí bóyá Kirikiri maximum prison tàbí anywhere ṣá, tó bá ti kó wọn lọ, nǹkan méjì ló máa gbé sí wọn wájú. Wọ́n á ní now ó ti há báyìí, torí pé àwọn tó máa ṣọ́, tó máa mú àwọn tó jẹ́ front line. For example, bí èmi ṣe jẹ́ front line media yìí, àwọn tó jẹ́ front line nílànà bóyá security or so, wá ṣọ́ wọn mú, tàbí àwọn tó bá lórúkọ dáadáa láàrin wa. Ìjọba tó máa ṣe, wọ́n á ní náà àti mú ẹ, kò ti há, bó ṣe wà ní sí treason ló fẹ́ lọ face, ṣùgbọ́n a fẹ́ fún ẹ lórí ọ̀fẹ́ kan nísìnyí báyìí, kò ṣetán láti ṣe tiwa, kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún wa, àbí ká lọ gbàgbé ẹ sẹ́wọ̀n tí ò tiẹ̀ ní ní case file. Ẹni tó bá ní case file ló máa túwèé kan case file ẹ̀, á wà ń bẹ̀ tí wọ́n tí ẹ̀dá Ọlọ́run kò ní mọ́kì bẹ́ẹ̀ ló wà, á dẹ̀ wà ń bẹ́ẹ̀, á dẹ̀ máa jẹ wá. Kí la fẹ́ ṣe sí? So láti avoid irú nǹkan báyìí, ẹ jẹ́ ká sì mí for now, ẹ jẹ́ àṣì maintain bí bàbá ṣe ní ká ṣe kínní yìí yà, torí tí a bá ṣe bọ́yẹ ní ká ṣe yìí, ẹni tó bá tún wá ṣe agreement yẹn pẹ̀lú wọn, ó tún máa tọwọ́ bọ̀wé, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti tọwọ́ bọ̀wé ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n bí wọn dá kí wọ́n dá sọ̀rọ̀ ọ̀rọ̀ protest abẹ́nitì wọn. Quote me anywhere, àwọn mi ìdárúkọ anybody, àwọn kan wà nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé wọ́n ti gbìyànjú síwájú, tá à ń pariwo wọn kó ṣàánú wa, kó ṣe gbá, tó jẹ́ wípé ó lè wù wọ́n gan kó support wa bọ̀, wọ́n ti tọwọ́ bọ̀wé, wọ́n ti sign MOU, memorandum of understanding. Níjọ́ tí bá tún ṣe nǹkan báyìí, nǹkan báyìí nìkan sí fún wa, just like condition tó fún Nnamdi Kanu nígbà tó kọ́kọ́ mú lálàkọ́kọ́, ó tọwọ́ bá àwọn ìwé kọ̀ọ̀kan kó tó di pé ó ráyè escape out of Nigeria, tó tún lọ bẹ̀rẹ̀ kíní ẹ̀ padà, kó tó wá mú nísìn. Ìbá ikú Nnamdi Kanu off this time around, wọn full option kankan. Yes, ọmọ Yorùbá, kó tó di pé a bọ́ sí kele tó eégún láti kẹ́yìn ìgbàlẹ̀, ẹ má gbàgbé Masbi TV, ẹ support wa, support good journalism. Gbogbo àwọn nǹkan tá à ń gbé wá fún yìí, mo fi Ọlọ́run búra fún ẹ, lè má gbọ́ lẹ́nu rẹ̀ láti bí àbíjẹrin Tí intel yẹn tá à ń receive, intel yẹn tá à ń tú jáde fún yín, ẹ rí i pé ẹ ò gbọ́ anywhere. Yes, àwa ọ̀rẹ́ ní èèrà tí ó lọ mọ́rún láéláé. Ohun tí ó bá rí bẹ́ẹ̀, àní sọ pé ó rí bẹ́ẹ̀. Ohun tó bá rí bẹ́ẹ̀ la máa sọ fún yín pé ó rí bẹ́ẹ̀. So therefore, ọmọ Yorùbá, ẹ ká jára wa, ẹ já sowọ́pọ̀ ká lè kúrò lóko ẹrú. Ó ní fídíò kan tí mo wò lánàá tí wọ́n ní màá kọ́ ní estate kan, àwọn Fúlàní ló mọ̀. Gbogbo yín náà lọ́lẹ̀ tí máa rí fídíò yẹn tó dá àwọn Fúlàní sí ẹnu estate kọ́ má jẹ́ káwọn tó jẹ́ resident wọlé. Tó bá fi fagídí wọlé nu wọn, káwọn Fúlàní mú kọ́ nù lánàá bolẹ̀, and they are doing that allegedly. Kódà gan, Very Dark Man sọ lánàá, ó ní àwọn gbọ́ pé wọ́n ló ti lọ, pé wọ́n ti fẹjọ́ ẹ̀ lọ sùn CP tẹ́lẹ̀. One way or the other, CP padà fílẹ̀ kó máa lọ. Tó harass àwọn tó jẹ́ resident, tó gbowó lọ́wọ́ wọn, akọ̀dédé dé máa bẹ̀rẹ̀ sí ní gbowó tí ò ní ìtumọ̀. Ẹni tí ó bá ti wá cooperate láti sanwó lẹ́nu wọn, á ní káwọn Fúlàní kọ́ ya bo ẹni yẹn, kọ́ nùnà kí wọ́n fẹ́ẹ̀ pa. Ẹnìkan jáde lánàá tó kọ̀ fà kọ́ síbẹ̀ fún un tí Very Dark Man gan gbìyànjú àti fi àpá ẹ̀yìn ẹni yẹn hàn wá. God bless you all.